Ṣí Násárẹ́tì, àmọ̀ránú gbà.
Ọmọọba ni mí, ọmọ Jésù ti Násárẹ́tì, àmọ̀ránú gbà.
Ó bá rí mi, orógo, ògo Olúwa ló yọ lára mi. Torá kì í rọ́mọ bá ká má ṣe dànsákì. Èmi lọmọ ọba Jésù Kristi.
Tó Yorùbá ló lọ tó bọ̀ tó sọ wípé ẹ kú lé báyìí là kára lé, ẹ kú rìn báyìí là kérú ọ̀nà. Ẹ jẹ́ máa fi dédé àsìkò yìí kí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí. Èmi ọmọ yín náà ni mo tún ti dé bí mo ṣe máa ń dé. Mo dé towótowó, mo dé tẹrùtẹrù. Ayọ̀ ni mo fẹ́, Adéyẹmọ náà lórúkọ tèmi. Ẹ jẹ́ sáré délé bàbá mi pa. Èmi lọmọ wọn nílùú Ìbàdàn, Ìbàdàn tí kì í bá ní ṣọ̀rẹ́ àìmúnilọ sójú ogun, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Èmi lọmọ wọn nílùú Ìbàdàn, omi èsì ọ̀gọ̀. Ẹ ìlú Ògúnmọ́lá, ìlú Ògúnmọ́lá olódò nǹkan gẹ̀rígẹ̀rí, àgbàlá Ògúnmọ́lá tó kó bá ba ẹlòmíì sáré. Ẹ má jẹ́ kíra mi kọjá tí mo wá ṣe hàn yín. Ibo ni mo wà lénìí? Ibo ni mo torí tí yín yájú lé lọ lénìí? Mo wà ní First Choice Event Center pẹ̀lú ẹni tí Ọlọ́run pè, ẹni tí Ọlọ́run yàn, ẹni tí Ọlọ́run ṣe lógo. Àwọn tó dẹ̀ ṣe lógo náà làyàn ọ̀fẹ́. Ta ni mo wá ń kí? Ta ni mò ń kí? Ta ni mò ń fọn rere rẹ̀? Ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó náà ni Fúnkẹ́ Glorious náà ni mò ń kí. Ẹ wá wo bí o, àwọn gbajúgbajà òṣèré ńláńláńlá wọ́n wà níkàlẹ̀. Ẹ wá wojú, ẹ wá wo jíjẹ mímu, ẹ wá tiẹ̀ jẹ́ ká lọ gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ nípa event tá a fẹ́ ṣe lénìí, nípa ayẹyẹ tá a wá ṣe lénìí. Ẹ tún jẹ́ àlọ́ gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ nípa Fúnkẹ́ Glorious fúnra rẹ̀. Mo ń bọ̀, mi ì tí ì dé, ẹ má yí kúrò bẹ́ẹ̀ lórí StarTimes Yorùbá. Ọmọ káàárọ̀ oòjíire, mo ń bọ̀.
Ṣé wọ́n ń gbọ́ bó ṣe ń dún? Ó tún wá ń dún, ó ṣáà ń dún. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Tolúwa nílé àtẹ̀kùn rẹ̀. Ayé àti àwọn tó tẹ̀dó sínú ẹ̀. Bíbélì ló jẹ́ kó yé mi wípé kíyèsí, a ó forúkọ tuntun pè é. Fúnkẹ́ àti fún ẹ lórúkọ tuntun. Ìgbéga máa tẹ̀síwájú. Ó ní kó máa gòkè sí i. Ó ti lè ní iyì láyé ń bí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé kò bá tán, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá tán, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ẹgbọ́n sókè. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó fún wa lórúkọ tuntun. Ó sọ wípé a kì yóò pè mí ní kọ̀sílẹ̀ mọ́. Ẹ sì bá lórúkọ tuntun tá a fún mi sẹ́.
Irú èèyàn wo lẹ lè pè wọ́n?
Ọmọ mi náà ni mi, mo train ẹ, ọmọ wa ni.
Ok, ọwọ́ yín ló dàgbà sí.
Ọwọ́
Tó bá ṣe mọ̀nàmọ́ná máa Ok.
àwọn bá wí. Kò sí time.
Mo like yín fẹ́. Ẹ má parọ́ o. Ẹ jọ̀ọ́, irú èèyàn gangan ló jẹ́?
Èèyàn gidi ni Fúnkẹ́ Glorious. She's humble, she's beautiful, she's nice and she's talented. Ó kàn làgídí díẹ̀ náà ni bá ti ń ba wí lórí agídí ẹ̀ kó wá jọ wá.
Ẹ máa ń change ẹ̀ fún.
Ẹ kó má máa jọ àwa ẹ̀.
Ẹ bá mi gbàdúrà fún Fúnkẹ́ Glorious.
Yeah, I pray for her. Ọlọ́run máa dá wọn sí.
Amen.
Ọmọ àríbá ti ṣe.
Amen.
Ọmọ arọ́nà gbégbá. Eléwàá ní já ṣe mọ wọn.
Àǹtí Fúnkẹ́ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ṣàn láàrin lọ́rọ̀ wọn. Tí wọ́n bá ń bínú sí ẹ, tí wọ́n bá ń bínú sí ẹ, ìwọ o ti fuck up o, tí ẹ má bá mi sọ̀rọ̀ rárá rárá, o ti fuck up, o ti fuck up, mi tí ẹ fẹ́ gbọ́n kankan, o ti fáìpọ̀ wẹ̀. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Tó bá ṣẹ̀ wọ́n, wọ́n máa sọ fún ẹ. Tó bá dẹ̀ ti bẹ̀ wọ́n, tó máa sọ pé ó ti tán, ó ti tán. Èmi àti wọ́n ti jọ fàdàrà torí àwọn ò ní wọ̀n kún, èmi náà ò ní gbà lábọ̀.
A ti mọ̀ wọ́n sì ó ti lọ bí ọdún 5 látìgbà yẹn, wọn ò dẹ̀ já wa kulẹ̀. Pẹ̀lú àdúrà àti oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọ̀nà tọ́lọ́run fẹsẹ̀ wọn lé, Olúwa mú wọn tẹ̀síwájú.
Ah, wọ́n jẹ́ ọlọ́yàyà, wọ́n wà vibrant, wọ́n dẹ̀ máa smile. Mo like mo ṣe máa ń rẹ́rìn yẹn ló máa ń mú èmi mọ́lẹ̀. Wọ́n, in fact, ẹ̀rín yẹn lásán, tínú ẹ̀gọ́ ò bá dùn, tó bá ti rí eyín wọn lásán, wàá máa fẹ́ yín ni. Honestly speaking, she's such a good woman.
Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọ́n sọ wípé ẹ̀yin ni ìyá tó bí Fúnkẹ́ Glorious.
Bẹ́ẹ̀ ni, èmi nìyá rẹ̀.
Ó tó ọdún kelòó tí ẹ ti mọ̀ wípé iṣẹ́ tí Fúnkẹ́ Glorious máa ṣe lélẹ̀, àbó tí ń kọrin iṣẹ́ láti kékeré ni, abínibí ni àbábílítì?
Oh, in fact, mo lè sọ pé ó tún jogún ẹ̀ náà lára èmi náà, but láti bí ọdún 5 ní ẹ̀bùn ẹ̀ ó ti ń jẹyọ, débi pé tí wọ́n bá ṣe program bí àjọ̀dún ọmọdé, òun ló mọ lead wọn. Kò sí bí wọ́n ṣe ga tó, á forward, á lead wọn. But láti kékeré yẹn ni mo ti mọ̀ pé ó ní ẹ̀bùn orin, ó lẹ́bùn orin.
She's a lover of good thing. Ó jẹ́ ènìyàn tó nífẹ̀ẹ́ ohun rere. Ó jẹ́ ènìyàn tí ó mọ iyì ìbáṣepọ̀. Yeah. She nurture relationship. Yeah, she has a very good heart. Ọkàn rẹ̀ dára.
So wọ́n kóyàn mọ́ra gan, wọn kì í fojú pààyàn rẹ tó bá rí yàn, wọ́n máa ń yọ̀ mọ́yàn gan, so mo mọ̀ wọ́n nìyẹn.
Orí mi wú, ayọ̀ ni mo fẹ́ yíwà padà tó. Ẹ bá mi gbàdúrà kan fún wọn.
Ah, mo gbàdúrà fún àǹtí Fúnkẹ́ pé eléyìí tó ń ṣe lọ́dún yìí, wọn ò ní fi ṣàṣemọ́ lórúkọ Jésù, tí next year máa ju eléyìí lọ.
Evangelist Funke Glorious, I pray that you will go places. Ayé ò ní gbàràdá lọ́wọ́ yín, ẹ ní tẹ́ láéláé. This program also will launch you to the world. Ẹ kàn ní launch album nìkan o, album yẹn á launch yín káàkiri àgbáláyé. Gbogbo ohun tí ẹ nílò láti fi ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, àwọn ènìyàn bí ènìyàn, God Almighty will connect you to them. And people that matters to your destiny lolúwa máa gbé pàdé yín o. Ẹ ní ṣílé ayé wa, ẹ dẹ̀ ní kúkú àìtọ́jọ́.
Àdúrà ẹyọ kan tí mo máa gbà fún wọn náà ni wípé ohun gbogbo tó bá wù wọ́n lọ́kàn, kọ́lọ́run bá wa mú wọlé àṣẹ lọ.
Àmín. Ẹ bá wọn ṣàmín, àmín. Ìbéèrè ẹyọ kan ṣoṣo tí mo máa béèrè lọ́wọ́ yín kó tó di pé ẹ lọ tún àrà yẹn mú níbi tó ti pọ̀, òun ni wípé ní ìwọ̀n ọdún 5 sísìn, ibo lẹ ti ń ríra yín?
Ah, ìwọ̀n ọdún 5 sísìn, ibi tí Ọlọ́run tó pinnu gan kóun fẹ́ mú mi dé ni máa wà.
Ibẹ̀ lẹ ti ń ríra yín.
Yes.
Ẹ gbé fún wa, ẹ gbé fún wa, ẹ kọrin fún àwọn aráalé, ẹ kọrin fún àwọn aráalé.
Ó ti bá mi ṣe, ó ti ràn mí lọ́wọ́, ó sọ mí daṣẹ́gun o, Jésù ti Násárẹ́tì. Mo fẹ́ kí gbogbo àwọn ènìyàn pátápátá tí wọ́n wá yé Ọlọ́run sí nínú ayé mi, àwọn èèyàn tún túyáyá, wọ́n túyàyà jáde nítorí ọmọ ológo ṣàǹtìrìtì yìí náà.
Ọmọ ológo báyìí.
Hey, ó pọ̀. Thank you so much. Ah, in fact, ẹ jọ mí lójú. Lórúkọ Jésù, a ó máa ríre bára wa ṣe.
Àmín.
Ọlọ́run Babalọ́lá, mo máa ń ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, mo ń ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣèyanu. Ẹ̀wẹ̀ mi táyé tí mímí mímí mímí, tolúwa ò jẹ́ kówó, kò jẹ́ ń kó, ó yẹ ń jó fún bàbá. Pàdí mi, ṣé you dey see, ṣé you dey see, wò bí mo ṣe jọ ọlá Jésù ní rẹpẹtẹ. The baba wey I get na him be Odogwu.
Òun ló ní World Bank, kò ṣe é tẹ̀ mọ́. I dey fly like I ọmọ pẹ́ ti gbéra. Wò bí mo ṣe báyìí tẹ́jú mọ́ mi yóò dáadáa. Kò sáyè sí yẹn rẹ̀ ṣé mo bólúwa dúró. Bàbá mi lòdókù o, kò sí pressure. Òun lòdókù, kò sí pressure. Olúwa ló ń tẹ bọ́tì, kò sí pressure. Olúwa ló ní World Bank, kò sí pressure. Ilẹ̀ ti wí, kò sí pressure. Ọkàn mi balẹ̀ nínú Jésù, kò sí pressure. Ọba Olúwa ń bẹ fún wa, kò sí kìràkìrà. Lọ́ọ̀ṣẹ̀. Iṣẹ́ Olúwa kò tiẹ̀ yé, kò máa yé mi. Mo rò ó títí ó sú mi o, mi ò tiẹ̀ comprehend. Ẹ̀gbọ́n, ta ni artist tó kọ ìlà ọwọ́? Báwo lè ra ṣe ń bímọ, ta ló lè sọ? Memory card tó ń bẹ nínú ọpọlọ, how many gig?
Mo lérò wípé gbogbo ohun tá a mú wá sójú ìran yín lénìí òun lẹ nífẹ̀ẹ́ sí. Níbi ayẹyẹ Fúnkẹ́ Glorious, ẹ ti rí àwọn gbajúgbajà, ẹ rí ohun tó yin lọ́mọ dá lára fún wa. Ẹ ti rí àwọn ènìyàn ńláńlá tó wá, tó tíyàyà tó tíyàyà ẹ, ṣùgbọ́n àwọn èèyàn dìde, wọ́n ní Fúnkẹ́ Glorious ó jọmọ bẹ́ẹ̀, jẹ́ àdìde, jẹ́ àwáyé ẹ sí, jẹ́ àwa kún ẹ lé ẹ. Èmi gángan fúnra ara mi, ayọ̀ ni mo fẹ́ náà, mo ró dẹ́dẹ́, mo kọ̀ dúdú nítorí Fúnkẹ́ Glorious. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa fẹ́ léyìí dágbére fún yín wípé ní gbogbo ibi tá a bá ń dé, ẹ jẹ́ ká máa mọ̀ wípé ọmọ onílé, ọmọ ọlọ́nà ni wá. Ẹ má jẹ́ ká máa hùwà bí ọmọ tí ò lẹ́nìkan. Títí dìgbà míì tẹ́mi àti yín táwọn máa fi rí àti ayọ̀ pàdé, ẹ máa rántí lórí ST Yorùbá wípé èmi ayọ̀ ni mo fẹ́, ọmọ Adéyẹmọ, mo nífẹ̀ẹ́ yín, ó dàbọ̀.